Is wonderful and excellent.
Ìyìn ló yórúkọ rẹ o, Ọlọ́run mi o. Ẹ ṣé mo dúpẹ́ o.
Gbogbo ọmọ ẹ ló dúpẹ́ lóyìn Olúwa o.
Ẹ ṣé ẹ̀yin ọmọ
Fọjọ́ ìbí rẹ̀ tó ṣojú rẹ̀ o.
ọpẹ́ ńlá.
Adúpẹ́ adúpẹ́ lọ́wọ́ rẹ̀ bàbá o.
Ṣé bọ́lọ́run ló fi
Adúpẹ́ adúpẹ́ lọ́wọ́ rẹ̀ Elédùmarè ẹ ṣeun.
mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́.
Gbogbo wa la dúpẹ́ láyé Olúwa o.
Èmi máa mọ̀ pẹ́ wá.
Fọjọ́ ìbí rẹ̀ tó ṣojú rẹ̀ o.
Ọlọ́pẹ́ ṣọpẹ́ o.
Adúpẹ́ adúpẹ́ lọ́wọ́ rẹ̀ bàbá o.
Jó ọpẹ́ mi rèé.
Adúpẹ́ adúpẹ́ lọ́wọ́ rẹ̀ Elédùmarè.
Máa ṣọwọ́ mi òkè gbé bàbá ga, ọba tó dá mi sí tó fún mi ní kẹrẹ o.
Àná rẹ̀ sọ̀rọ̀, Ayọ̀délé, òní rẹ̀ sọ̀rọ̀, Olúṣìnà, ọ̀la rẹ̀ á sọ̀rọ̀, Peter o, ọmọ Adétúnbí o, ọmọ ọmọ Ìgbàládé.
Ó ṣé bàbá, ọpẹ́ ni màmá mú wá ò lọ́dọ̀ rẹ bàbá o. Ọ̀nà mi sọ̀rọ̀ ṣeun, ó ṣeun bàbá.
Àná rẹ̀ sọ̀rọ̀, Ayọ̀délé, òní rẹ̀ sọ̀rọ̀, Olúṣìnà, ọ̀la rẹ̀ á sọ̀rọ̀, Peter o, ọmọ Adétúnbí o, ọmọ ọmọ Ìgbàládé.
Kí ló wá dé tí kò ní jó? Ẹ fi pé 11 11 of May lọ́jọ́ gbogbo ayé ẹ bá mi dúpẹ́ o. Ọpẹ́ ló yẹ mí, ọpẹ́ ló yẹ mí, ọpẹ́ ló yẹ mí. Ṣé gbogbo ògo ni fún ọ ẹlẹ́dàá mi o.
Ẹ jẹ́ ká fínú dídùn
Jó ọpẹ́ ló yẹ mí lónìí sẹ́.
yìn Olúwa olóore.
Abẹ́ òrí o, abẹ́ òrí bíi tiẹ̀ lówó mú mọ́pẹ́ ńlá wá.
Àánú rẹ̀ yóò wà títí, lódodo dájúdájú.
Ijó ló yẹ mí.
Orí pa agbára rẹ̀,
Bẹ́ẹ̀ ni Ọlọ́run ọlọ́pẹ́ tó jọpẹ́ lọ o.
ó pèsè fún àìní wa.
Kí ló yẹ mí lónìí ṣọpẹ́ lọ́wọ́lọ́wọ́ jàre.
Àánú rẹ̀ yóò wà títí, lódodo dájúdájú.
Àánú rẹ̀ yóò wà títí o. Lódodo dájúdájú dájú òwe.
Àná rẹ̀ sọ̀rọ̀, Ayọ̀délé, òní rẹ̀ sọ̀rọ̀, Olúṣìnà, ọ̀la rẹ̀ á sọ̀rọ̀, Peter o, ọmọdé tún bí o, ọmọ ọmọ Ìgbàládé.
Ijó ọpẹ́ yẹ mí. Ó ṣeun bàbá. Bẹ́ẹ̀ ni ṣé mo mọpẹ́ ńlá wá.
Àná rẹ̀ sọ̀rọ̀, Ayọ̀délé, òní rẹ̀ sọ̀rọ̀, Olúṣìnà, ọ̀la rẹ̀ á sọ̀rọ̀, Peter o, ọmọdé tún bí o, ọmọ ọmọ Ìgbàládé.
Àná mi sọ̀rọ̀ mo mọpẹ́ wá ọpẹ́ ló yẹ mí o. Ó ṣé bàbá mi. Thank you, God bless you, my children.